Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba o.
Ẹ ṣé.
Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ rẹ o.
Kábíyèsí.
Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni gbogbo ìyìn yẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ nìkan la máa sìn títí ayérayé.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè.
Ìwọ ló ní á wáyé, a sì wáyé.
Kábíyèsí Kábíyèsí Olódùmarè.
Aráyé wá.
Kábíyèsí.
A sì ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bí wa.
Kábíyèsí Olódùmarè.
Ìlú Ọ̀yọ́ náà ń pebi tá a wà yìí. Mo ń fi àsìkò yìí mo fi ń júbà lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà wo tí ń bẹ nílùú Ọ̀yọ́. Mo ń fi àsìkò yìí mo fi ń júbà bàbá wa Ọba Ìdú Àdìmúlà, Ọba Mọ́rákinyọ̀ Jayéọlá Ifátókun.
Kábíyèsí.
Mo júbà yín lórí ètò yìí lẹ́ni o.
Kábíyèsí bàbá.
Ẹ jẹ́ kójú wa ṣe o, àdáṣe ní wọn mọ́.
Ẹ ṣé o.
Ìbà ò gbọ́dọ̀ wọn mọ́ o.
Ẹ ṣé o.
Àṣòwò kan tíran bàbá wa ò ṣe rí, àdágbálẹ̀ tíran ìyá wa kankan ò dágbálẹ̀ rí. Mo júbà gbogbo àwọn olúwawo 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 nílùú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ náà ń pebi tá a wà yìí. Lábẹ́ ìjúbà mi, mo júbà gbogbo àwọn ìyá nífá apẹ̀tẹ̀ bí aya Ọ̀rúnmìlà. Torí kò sí bó ṣe wulẹ̀ kó kéré mọ́ kí ìyá mọ bí ìgò báyìí, ìyá wo ni?
Ìyá ni ìyá ń jẹ́.
Ìyá ni ìyá ń jẹ́. Gbogbo ẹ̀yin ìyá nífá, àjúbà lọ yín o. Mo wá gbójú mi sọ̀kan, mo rí òjíṣẹ́ Ọ̀rúnmọlẹ̀, babaláwo tó dáńtọ̀ nì, akọrin bí ẹni láyin, afòtítọ́ onítẹ́rù kàpalẹ̀, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn.
Kábíyèsí. Kábíyèsí Ifá.
Mo rí yín lu Ọ̀yọ́, ó jọ mí lójú. Kí lẹ wá ṣe o? Kí lẹ wá ṣe?
Tọ́ èmi náà kí gbogbo àwọn àgbà ṣàǹkóṣàǹkó tó dìlú Ọ̀yọ́ mú. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí ìlú Ọ̀yọ́ bàjẹ́, ẹ̀yin tí ẹ ń fi ọgbọ́n inú òtítọ́ inú tẹ́ fi ń tún òde Ọ̀yọ́ ṣe pé àbọrú àbọyè. Mo kí gbogbo olúwo lọ́tún, mo kí gbogbo ojúgbọ̀nà lósì, agbọ̀ngbọ̀n nílé Ifá. Ẹ̀yin àgbààgbà mélòó la fẹ́ kà? Irúnmọlẹ̀ tó jẹ́ kẹ́ ẹ pọ̀ tẹ́ ẹ ti tó àkàìmọye yóò wá tó jẹ́ kẹ́ ẹ tún dirún ẹ tún dìgbà láṣẹ Èdùmàrè.
Àṣẹ. Àṣẹ.
Ìlú Ọ̀yọ́ tí mo wá tí mo so ní sábàbí babawo pírẹsẹ́ńtà ni kí Ọláwálé Ìdòwú MC Charity, tá a sálábà pàdé ara wa, òun ló fa sábàbí ọ̀rọ̀ yìí tó jẹ́ kí ètò yìí ó wáyé. Ìlú Ọ̀yọ́ tí mo wá, iṣẹ́ ni mo wá ṣe.
Iṣẹ́ bíi bò ó, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, sí babaláwo tó máa ṣiṣẹ́ mi yàtọ̀ síṣẹ́ kádàlejò lónìí kárú kátù?
Ẹ ṣe. Ọ̀rúnmìlà fúnra lára rẹ̀ tó jẹ́ aṣíwájú fún wa, kì í ṣe pèsè ìjókòó babaláwo nìkan ni bàbá ń ṣe.
Kábíyèsí Olódùmarè.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ń bẹ tí a fi lè tọ́ka tó sì fásì fìdí ẹ̀ múlẹ̀ nípa pé bẹ́ẹ̀yàn bá jẹ́ babaláwo, kó o níṣẹ́ tó mọ̀ ṣe kì í ṣẹ̀ṣẹ̀. Nígbà tí Yàtọ̀ sóko ríro.
Yàtọ̀ sóko ríro. Torí lẹ́nu kábíyèsí ọba Ẹ̀dú wa nílùú Ọ̀yọ́ yìí ni mo ti gbọ́ pé babaláwo tó bá foko kún
tó bá foko kún oko oko. Ìyàtọ̀ fóko ríro, ẹsẹ̀ Ifá tó fìdí ẹ̀ múlẹ̀ pé àsáwò ṣàgbẹ̀ tó ń bẹ, torí pé Ifá jẹ́ kó yé wa pé oko lérè láti máa ṣe. Kódà ó tún ní àánú tí àgbẹ̀ ó tún rí gbà ju ẹni tí ì ṣàgbẹ̀ lọ.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ nígbà tá a bá déwájú tẹ Olódùmarè, kí babaláwo wá níṣẹ́ míì tí ń ṣe yàtọ̀ fún iṣẹ́ babaláwo, kì í ṣe ẹ̀ṣẹ̀ o, kì í ṣe ohun aburú.
Kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀.
Ọ̀rúnmìlà fúnra lára rẹ̀, bàbá sisi àwo.
Àwo.
Bẹ́ẹ̀ ni, àwo.
Sáwo tá a fi ń jẹ àbáwò pèsè.
Ẹ ṣe báwo làwo jẹ́?
Àwo làwo jẹ́.
Ẹbí ọ̀bá sí bá a ṣe kí ni bá a là fẹ́ lá.
Kábíyèsí.
Ìyàtọ̀ fún iṣẹ́ àwo, àìmọye iṣẹ́ ńlọrúnmìlà ṣe. Ọ̀rúnmìlà fúnra lára rẹ̀ kì í jókòó sílé. Bàbá máa ń sáwó lọ sí ẹgbàá òkun ìlà méjì tọ̀sà ni. Tí wọ́n bá ní ẹgbàá eré ni, a jẹ́ pé ibi tó jìnnà gbogbogbò, àjò téèyàn lọ tí kì í ṣe pé ọjọ́ kẹta ọjọ́ kẹrin lèèyàn padà dé.
Padà dé.
Iṣẹ́ ni bàbá lọ ṣe. Ìyàtọ̀ fúngbà tí bàbá ń sáwó lọ sílé olókun.
Àwọn àlejò tó bá wá bàbá Adélé ń gbà ńkọ́ tí wọ́n bá bá wọn?
Ẹ ṣé.
Ibi Yorùbá yóò wá pé Adélé bá wo.
Òsì àwo ni. Ẹ ọwọ́ pẹ̀lú sábàbí tí Ọ̀rúnmìlà fi wá fi ìyàwó rẹ̀ náà pé lágbájá ọlẹ́tọ̀ sáwọn ìrìn àjò yìí. Ó ní tíyàwó Ọ̀rúnmìlà, ó ní tí í ṣe. Bọ́ Ọ̀rúnmìlà bá tó sílé, àwọn ọmọ awo tó filẹ̀ gangan ti tó fádá, wọ́n ti tó ẹbọ, wọ́n ti tó lé mú dúró. Torí bàbá lọ kì í ṣe gbogbo nǹkan nípa àwọn tó jẹ́ awo ìsọmọgbèká. Ọ̀rúnmìlà fúnra rẹ̀ yóò gbéra, yóò lọ láti letò sí letò, láti ìlú sílùú, láti gbogbo ibùsọ̀ débùsọ̀, láti lọ rí jíṣẹ́ Olódùmarè.
Òjíṣẹ́ Ọ̀rúnmọlẹ̀.
Ẹ ṣé.
Evangelist Adéifá Ìwàlẹ̀sìn.
Bàbá mi.
Yorùbá bọ̀ wọ́n ní tá a bá rọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ là á dà. Tí n bá ní kí n tú yín lẹ̀ bí kinní ìṣe wà lára yín yàtọ̀ sí talángànà á ọjọ́ ò lọ o.
Kábíyèsí bàbá mi.
Nínú àwọn iṣẹ́ wo lẹ wò pé babaláwo lẹ́tọ̀ọ́ láti ṣe?
Ẹ ti ṣàlàyé tí ò fẹ́ yọ̀pọ̀lọpọ̀ awo nípa pé wọ́n lọ́rùnmìlà náà ṣàgbẹ̀ bọ̀ kò fi gbogbo ara dandan ṣàgbẹ̀ yẹn.
Ẹ ṣe.
Ẹ̀hẹ́n, bí àwọn sẹ́wo lawo tó lè mú mọ́ tí ò fi ní jẹ́ pé awo ọkàn máa retí pé àlejò tí ọ̀wá ni ò jí ní tóun fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ awo ọ̀rọ̀ ṣẹ̀ sí látara ìgbẹ́kẹ̀lé àlejò.
Bẹ́ẹ̀ni.
Àlejò tó lóun ń bọ̀ tí ò wá, tí abaláwo ti ẹni pé bí ọba já tí ọba ro, tí alájà lágbájá bá wá tàbí tí àlejò tí mò ń retí nílùú báyìí bá wá, mo gbọ́dọ̀ rí bẹ́ńbẹ́ tí ó tòye báyìí tá a fi yanjú inú ilé táwa náà tó fi ṣàwọn ẹ̀tọ́ níbi tá a ti fọwọ́ kọ́.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè.
Bí àwọn iṣẹ́ wo ni awo lè mú mọ́?
Ẹ ṣé bàbá mi. Ṣe rí ìjẹ́ babaláwo kádá kátù, ó tó iṣẹ́, ó tó iṣẹ́. Ẹlòmíràn máa sọ pé bí iṣẹ́ ń bá gbòòrò, èèyàn lè mọ̀ mú mi mọ́, ẹ lè mú mọ́.
Kábíyèsí Olódùmarè.
Torí iṣẹ́ awo àmọ́ gbòòrò. Tẹ́lẹ̀mí ọmọ sọ pé Tẹ́lẹ̀mí ọmọ sọ pé bọ́bá lálejò lójúmọ́, kódà lómi ń bẹ tó jẹ́ pé ó ti níye àlejò tí ń dá lòun lójúmọ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ lómi ìbá tó dé lẹ́yìn irú wọn, wọ́n ní wọ́n máa lọlé ni.
tiẹ̀ tó jẹ mọ́ báyìí.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀ èèyàn lè níṣẹ́ téèyàn ó fìyàn síbẹ̀ pé lágbájá ó yá, mo bá ṣàmójútó eléyìí, torí pé àfi kọ́ra wa lọ́lẹ̀ ni.
Bí irú iṣẹ́ wo?
Gbọ́, iṣẹ́ tẹ́nìyẹn ṣe lè pọ̀, kò sí iṣẹ́ tí ò ṣe, kò sí iṣẹ́ tí ò ṣe mú pọ̀ mọ́ṣẹ́.
Tí ò ṣe mú pọ̀ mọ́.
Kò sí iṣẹ́ tí ò ṣe mú pọ̀ mọ́ iṣẹ́ awo.
Torí tá a bá ní à sọ̀rọ̀ ọ̀sẹ́, iṣẹ́ awo gangan wulẹ̀ dádúró.
Wọ́n dádúró iṣẹ́ ni.
Látara àdádúró yẹn ni ò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ babaláwo rí gẹ́gẹ́ bíi pé àbá tún gbọ́dọ̀ wàá mú nǹkan míì mọ́.
Ọ̀rúnmìlà mú mọ́ tọ́pọ̀.
Ǹjẹ́ ẹ lè fi ẹsẹ̀ Ifá ti ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ lè fi tì í lẹ́yìn níbi tí Ifá ti jóyè wa pé babaláwo lè mú nǹkan míì mọ́?
Ó wà. Bàbá ṣiṣẹ́ pé ká tún mú nǹkan mìíràn.
Ẹ̀hẹ́n.
Ifá ló ṣiṣẹ́ ṣiṣẹ́ o bí ẹni tí ò lára, ó jìyà jìyà bí ẹni tí ò ní iye kan, bíṣẹ́ bá sẹ́ni láṣẹ́jù, ará ilé ẹni ní kọ́kọ́ sá fún ni.
Ara lé ẹni.
Adébáfọ̀ Ọ̀rúnmìlà òpìtàn bàbá níbẹ̀ láàrin ìpọ́njú, àárín ìpọ́njú ni bàbá wà. Bàbá ń fẹyín mẹ́kẹ́, ń fẹsẹ̀ mókun. Ọ̀rúnmìlà wá ń gbàgbà tilẹ̀kùn kó tó di pé yóò jẹun. Nínú odù fáì ní Ifá ti jẹ́ Ní àgbà tilẹ̀kùn.
Gbàgbà tilẹ̀kùn.
Nínú odù fáì ní Ifá ti jẹ́ pé ọ̀dà máa dáwó.
Ọ̀dà máa dáwó.
Ọ̀dà máa dáwó.
Inú òfin yẹ káwo dúró de àlejò Òkè ní owó ẹ̀ bóyá ló bí òwe pé bóòlù ṣe rí ọ̀la lè mọ́ rí bẹ́ẹ̀ ní babaláwo dífá ọ̀rọ̀
nìkan. ọ̀rọ̀ tó sì ti dojoojúmọ́ báyìí. Nínú ọ̀dà tí wọ́n máa dáwọ́, tó bá yẹ pé awo ọ̀bà wa ṣiṣẹ́, awo àtẹ̀ráwo tí ń ta mọ́tò.
Awo tí ń ta mọ́tò báyìí.
Awo nílé epo.
Awo nílé epo.
Ṣùgbọ́n bóyá ńgbà tí ò forúkọ awo ṣe kò jẹ́ kí wọ́n mọ̀ pé awo ló ní.
Bẹ́ẹ̀ ni, awo kọ́lé ìtura.
Awo kọ́lé ìtura.
Awo ṣe renters.
Awo ṣe renters.
Atúnrínú àwọn ìyàwó Ifá tí wọ́n ń ṣe caterers.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ní school.
Awo nílé ìwé.
Bẹ́ẹ̀ ni,
Ìlú bí àwọn iléèwé kábíyèsí, iléèwé kan wà nílùú wa lọ́yọ̀ọ́ yìí Ọba Ẹ̀dú Nursery and Primary School.
Kábíyèsí. Kábíyèsí. Àwọn olóní.
Ìṣẹ̀ṣe Faithful Academic.
Kábíyèsí Kábíyèsí Olódùmarè.
Babaláwo lọ́dà alẹ́.
Nínú ìgbìyànjú ni.
Inú ìgbìyànjú.
Olódùmarè ò sì ní jẹ́ kí wọ́n kú sọ́nà.
Àṣẹ,
Nítorí pàwọ́ tá a jẹ́ babaláwo, ẹ má jẹ́ àlérò pé àwọn kan ń bẹ tí wọ́n lówó jù wá lọ o. Ẹ̀sìn kínní, ẹ̀sìn kejì, ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì ni wọ́n máa rẹran lọ́dún o.
Ẹ̀sìn kínní, ẹ̀sìn kejì.
Ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì ni wọ́n máa rẹran fọ́dún.
Wọ́n rẹran fọ́dún.
Nínú ọdún tí a wà yìí, bẹ́ẹ̀yàn bá sírò ẹran tí mo ti rà, wọ́n ti lé láàdọ́ta.
Sáwọn babaláwo lẹ́ń rẹran lọ wọn ni àbáwọn ẹlẹ́sìn míì?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá àwọn ẹran lọ́wọ́ àwọn ìwé èso níṣẹ̀ṣe o, owó wa ni wọ́n fi ń gbéra.
Kábíyèsí Olódùmarè, tí wọ́n fi ń lọ Mọ́kà.
Tí wọ́n fi lọ Mẹ́kà, tí wọ́n fi lọ Jerusalem. Kódà tó fi wá débi pé ọtí mímu. Ìṣẹ̀ṣe nìkan ní fi ọtí ni wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ ni mú mọ́ mú para, ṣùgbọ́n ẹ̀sìn kìíní, ẹ̀sìn kejì, ìtẹ́ sọ ni pé Ọlọ́run takò, Ọlọ́run takò, Ọlọ́run takò. Bó níṣẹ̀ṣe bá wà lóun da bíúrì ilẹ̀ lénìí wípé àmútímọ́ ayé bíúrì tanu.
Kábíyèsí Olódùmarè.
Nítorí pé kò ní sí ọjọ́ táàjì tá à ní rà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí ọdún tá a ṣe tá à ní rà.
Bẹ́ẹ̀ni náà ló bóyá ló bí ọtí ni ìyàwó.
Ẹ ṣe àwọn kan náà ń bẹ tẹ́ náà máa rà, ṣùgbọ́n ìkọ̀kọ̀ ni wọ́n ti máa mu tiwọn.
Bẹ́ẹ̀ni,
ṣùgbọ́n babaláwo gbé wọn ní gbé já gbangba.
N tó ìfihàn wa ni pé kò sí ẹlẹ́sìn kankan tó lè ṣe wẹ̀jẹwẹ̀mu àbáríyá tó lè fowó tí babaláwo fi rọtí rọtí.
Ẹ mọ rárá o, rárá. Bàbá sì fẹ́ sọdún, amọ̀yẹ ẹran tí babaláwo tó níṣẹ̀ṣe ń pa lọ́dún. Á sọdún Ògún, á sọdún Ọya, á sọdún Eégún, á sọdún Ṣẹ̀ṣẹ̀ Ọ̀rúnmìlà, àtọdún Ọ̀ṣun àti ọdún bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo èyí tó bá kẹ́nì kọ̀ọ̀kan lèyí ó sì máa pẹran, lèyí ó sì máa Ṣètò ìrìn àjò bó ti yẹ kóhun dé. Ẹran la fẹ́ rà ni, sóníṣẹ̀ṣe ní ń tàṣá káwá mọ́ tí ìbọ̀ sórí tí ń jẹ́ lẹ́kùlẹ́jà.
Kábíyèsí
Àwa tá a jó níṣẹ̀ṣe, iṣẹ́ púpọ̀ ń bẹ lọ́wọ́ wa. Nínú ẹni tó rí ṣe la wà.
Ìmọ̀ràn wo lẹ́lẹ́ fáwọn oníṣẹ̀ṣe wọn? Ọ̀pọ̀lọpọ̀ tí ó mọ̀ pé táwọn lè sọ di owó tí wọ́n lè sọ dájé ń bẹ ní sàkáání àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàn dóńdó pé bálejò ọba ti wá, ìyá fásikínní kan sùúrù lẹ́ sùúrù lánìí o, ẹ náà rí i pé lẹ́ẹ̀dá látàárọ̀ o, ẹ bá mi fún gbogbo àwọn babaláwo.
Ẹ ṣe.
Ẹ bá mi fún wọn nímọ̀ràn, pàápàá jùlọ àtàwọn ìyàwó babaláwo.
Ẹ ṣe.
Ìjọ yẹ kí ìyàwó babaláwo náà ò tiẹ̀ níṣẹ́ kan tí ó máa ṣe?
Ó yẹ kí.
Torí púpọ̀ náà àwọn ìyàwó babaláwo, ẹlòmíì ọ̀kan sùn yóò jí náà ní bálejò bá bálejò, ẹlòmíì kò ní bí igbá kankan tí ń lọ. Ẹ bá wa fún wọn nímọ̀ràn.
Ẹ ṣe. Ẹ àti babaláwo àti apẹ̀tẹ̀bí tí wọ́n jẹ́yàwó, gbogbo apáta ńlá ní iṣẹ́ púpọ̀ láti ṣe, nítorí pé tá a bá fi ọ̀tún tá a fi wẹ òsì, ọwọ́ yẹn àwọn àmọ̀ọ́mọ́, tá a bá sì mósì tá a fi wẹ ọ̀tún, oríire ni. Ìlẹ̀kẹ̀ láwọ̀ sọ́rùn yìí, ìjó oníṣẹ̀ṣe ní ń tàbí ọwọ́ oníṣẹ̀ṣe ló yẹ ká ti máa lọ rèé rà. Ìrọ́kẹ́ la mú dání tí wọ́n gbẹ́ yìí, sóníṣẹ̀ṣe ní ń gbẹ́. Aṣọ àdìrẹ eléyìí tó jẹ́ ti ìbílẹ̀ wa òní tá a wọ̀ sọ́rùn yìí, sóníṣẹ̀ṣe ní ń ṣe, sóníṣẹ̀ṣe ní ń tà. Ara àwọn òwò tí aya owó lè máa ṣe nìyẹn, kì í sáyàwó nìkan.
Kábíyèsí Olódùmarè.
Ẹni tó jẹ́ babaláwo tó jẹ́ oníṣẹ̀ṣe náà lè mú ní àjọ ẹni bàdà Òun láti máa
Bẹ́ẹ̀ ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nílùú Ọ̀yọ́ yìí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o.
À ń rákìtìyàn wọn.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
À ń rí akitiyan wọn.
Màmá Ajé Home of Beach.
Kábíyèsí Olódùmarè.
Ìyàwó bàbá wo Ọ̀túnba Kẹ́hìndé Fágbọ̀n.
Kábíyèsí.
Ìlẹ̀kẹ̀ náà ń tà. Wọ́n tiẹ̀ tó ń kọ́ stọ̀ kan ní ìsìn lẹ́gbẹ̀ẹ́ ilé Olúwa láàfin.
Ìlẹ̀kẹ̀ ni wọ́n ń tà. Ẹ̀mí wọn parí ẹ̀.
Gerard wọn lò wọ́n gbìyànjú bẹ́ẹ̀.
Ẹ̀mí wọn parí ẹ̀.
Bẹ́ẹ̀ la tún rí ìyá wa kan, ọmọ Ìṣẹ́yìn ni wọ́n. Wọ́n fẹ́ babaláwo lọ́yọ̀ọ́ yìí, Fádàmí pé.
Ifá dá mi pé.
Bẹ́ẹ̀ ni.
Ìyanu.
Bẹ́ẹ̀ ni, ìyá dáwó.
Mo tó ń kí wọn.
Wọ́n ń gbẹ́sìn ìṣẹ̀ṣe lárugẹ, wọ́n ń gbẹ́sìn ìṣẹ̀ṣe lárugẹ.
Nǹkan mẹ́ta ni wọ́n ṣe fún mi tẹ́lẹ̀.
Àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 tá a lè dákọ.
Ìyá Fádàmí pé yẹn, nǹkan mẹ́ta ni wọ́n ṣe fún mi tẹ́nìkan ò ṣe rí.
Kábíyèsí.
Ìgbà tí wọ́n ṣe ìkéne fún mi, èmi wọn ò ríra rí. Ìgbà tí wọ́n ṣe ìkejì fún mi, èmi wọn ò ríra rí. Ẹlẹ́ẹ̀kẹta ti mọ́ra. Kò pọn dandan kí n sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n ẹ̀san tí wọ́n ṣe, Olódùmarè yóò bá ń san padà fáwọn náà lágbára Olódùmarè. Mo fi mọ rírì wọn, wọ́n bá ń kí bàbá mi ọmọ ní jẹ́ nílùú Ìṣẹ́yìn.
Aṣọ dúdú omi ẹ̀ wá.
Òótọ́ ni, òótọ́ ni.
Ìfẹ́ sọ pé gbégbó ọdún dùn pọ̀.
Ẹ no, kẹ́ ẹ tó débẹ̀ lèmi ti débẹ̀, nítorí pé ẹ rí i pé arákùnrin kan sorin orin tó ṣe mọ̀ ń bẹnu ẹni tí wọ́n pè sí ìrìn àjò orin yẹn, ọ̀nà lọ́ọ̀yà o, Ifá ògbọ́ ọdún bàbá wọn mọ níjẹ̀ ìṣèbí tó yẹ kí n mọ̀ sí bẹ́ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Kólódùmarè kọ́ wá sọ wa jàmọ́dún lọ, nítorí pé Oníṣe kan ní nǹkan máa ń dùn.
àmọ́dún jìnnà. Bẹ́ẹ̀ni, àmọ́dún jìnnà kẹ́ni mọ́ mẹ́bùsùn jẹ.
Ẹ ṣé.
Evangelist Adé Fáìwàlẹ̀sìn, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú mọ́lẹ̀ tẹ́ ẹ tán tàn síbi ẹ̀sìn yìí, torí awo tó bá yé yóò máa yé wọn pé ọ̀rọ̀ tá a jọ fi ń jomi tó ọ̀rọ̀ yìí, à ń taná, à ń tàtùpà síbi ẹ̀sìn ni.
Ẹ ṣé.
Ẹ̀sìn yóò gbọ́dọ̀ kú.
Ó ti kú tì.
Ẹ̀sìn yóò gbọ́dọ̀ kú, kò sì ní kú pẹ̀lú àpẹẹrẹ tá à ń rí yìí. A dúpẹ́ lọ́wọ́ yín gan.
A dúpẹ́ f'Olódùmarè.
Gbogbo ìgbà yòówù tẹ́ ẹ bá tán láǹfààní àti wọ̀lú Ọ̀yọ́, Ẹ kàn sí wa ká tún yọ fọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀.
Kò sí wàhálà.
Gbogbo àwọn èèyàn kan, èèyàn méjì tẹ́yìn náà bọ́ ọmọ ọgbọ́n mu lọ́dọ̀ wọn, ẹ bá wa súre fún wọn, pàápàá jùlọ ìdílé yín gangan, ẹ bá wa súre fún wọn, pàápàá jùlọ ìlú tẹ̀yìn gangan ti wá, torí mo mọ̀ pé ẹ̀ kí sọmọ Ọ̀yọ́ tí ò bá jẹ́ ìmọ̀ bára ẹni ṣe bọ̀ tí ọ̀rọ̀ wa fi jọ wọ́wọ́ báyìí. So ẹ súre fún ìlú tẹ́ ti wá.
Tó bá jẹ́ pé ní tìpínlẹ̀ la bá fẹ́ sọ pé wọ́n bí èèyàn, pé wàá forí èèyàn sọlẹ̀, ìlú Ọ̀yọ́ ni wọ́n bí mi sí.
Ìlú Ọ̀yọ́.
Pé wọ́n
ládùúgbò wo?
Ọ̀yọ́ State ni mo ní, kì í ṣe ti Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n bí mi sí.
ìpínlẹ̀ Ọ̀yọ́.
Pé wọ́n forí èèyàn sọlẹ̀, pé èèyàn mórí wáyé nu o, ń ló ṣe jẹ́ pé gbogbo wa pátá ìkan náà jọ ni gbogbo wa. Tọ ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, irúnmọlẹ̀ tí ń jẹ́ ká máa rí yín bá tó fi di àkókò yóò tó jẹ́ ká máa tún rí yín bá lọ.
Àṣẹ, àṣẹ wa, àṣẹ wa.
Tètè bí ọ̀run kò ní mú yín lọ, Kò sì ní mú àwa náà lọ.
Àṣẹ wa. Àṣẹ wa.
Ọkàn gbogbo wa ní ó balẹ̀.
Àṣẹ wa.
Bá a ti ríra wa tínú wa ń dùn yìí, a ní ríra wa nírí ìbànújẹ́.
Àṣẹ wa.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ wa.
Lágbára lọ́fà ní agbára lọ́wọ́ Olódùmarè.
Àṣẹ wa. Àṣẹ wa.
Tó àṣẹ ń tẹ̀dùmarè.
Èyí tẹ́ wí àrọ̀ òwúrọ̀ mọ́.
Àṣẹ o.
A rí bẹ́ẹ̀.
Àṣẹ o.
Àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ o.
Dúpẹ́ lọ́wọ́ yín o pé èmi Ọláwálé Ìdòwú MC Charity mo lè pè yín.
Kábíyèsí.
Ẹ sì jẹ́ pè mí, ẹ dá mi lóhùn, tẹ́ ẹ fojú kéré mi pé ìbéèrè wo ni ó bí mi, kí ló fẹ́ sọ gan.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ìjọ́rọ̀ rí ó nítumọ̀ létí mi. Ẹ mú kí yín gan. Ọjọ́ ọdún tẹ̀yìn náà dá sọ́nà, ọjọ́ kò láyọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, ọjọ́ 27 oṣù kẹwàá, October 27, òun lọ́dún fa Awíkonko lójú ọlọ́rọ̀.
Ọdún ìṣẹ̀ṣe Ọ̀rúnmìlà ni, kì í sọdún Ifá.
Ọdún ìṣẹ̀ṣe Ọ̀rúnmìlà. Ọdún ìṣẹ̀ṣe Ọ̀rúnmìlà, ọjọ́ 27 oṣù kẹwàá. Ẹja wa bá bàbá aláwo kó yọ̀ sí képo sí.
Bá a ṣe lówó
àwọn náà kì í dá àyàn dábùkátà èèyàn.
Bá a ṣe lówó mọ́ làáyàn.
Gbogbo nǹkan kọ́ lówó ṣe o.
Agbára mi ò gbé púpọ̀.
Àìmọye ibi tó wò ó ti ṣiṣẹ́ o, fẹ́ pé wọ̀ gangan ni wọ́n fẹ́ rí ń bẹ̀. Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, gbogbo ọjọ́ ayọ̀ tẹ́ dá sọ́nà yóò kó bá yín láyé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àmì yóò wò tá a bá tún máa pàdé, tá a tún máa ríra báyìí nínú ayọ̀, nínú dùnnú, àjọ máa fàìkú dẹ́gbẹ̀ rárá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé.